Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sí abala Elétí Ọ̀fẹ́. Mo lérò pé ẹ gbádùn abala tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀n bí tí àwọn àlejò wa ti bá wa yànnà náà ọ̀rọ̀ dáadáa. Ẹ wo abala Elétí Ọ̀fẹ́ la dé yìí o, bàbá JP.
Bẹ́ẹ̀ ni. Ní ibi tí ẹ̀yin aráàlú tẹ́tí ń láǹfààní àti ké gbàjarè sí àwọn aláṣẹ ìlú àtàwọn aláṣẹ ìjọba. Bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, a ké gbàjarè kan ní abala tí a wà yìí, abala Elétí Ọ̀fẹ́ yìí, pé àwọn èèyàn lóńdó City ní ìpínlẹ̀ Oǹdó, wọ́n ké gbàjarè àwọn ọ̀nà tó kọjá lọ́jà ọba lóńdó. Wọ́n ní ọ̀nà wọn ò dáa.
Rárá.
Àwa ti kọjá lọ síbẹ̀ láti ọ̀nà Òkèdìbò tó gbanú ọjà gangan lọ́jà Gèlè ní ìlú Oǹdó. Àwọn ọ̀nà náà lẹ̀ ń wò ní ojú ìwòran yín yìí. Ẹ̀yin aláṣẹ ìjọba, abẹ̀yìn nítorí Ọlọ́run, ẹ bá a dá sí ọ̀nà ibi àwọn èèyàn ìlú níbi wọn ti ń ké gbàjarè ń pa rẹ̀. Ọ̀nà Òkèdìbò ńlẹ̀ ń wò yìí o, lókèdìbò níbi ọjà Gèlè lóńdó ẹ̀ náà lẹ́rìn òun.
Àwọn náà ti bàjẹ́
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn aráàlú.
Náà wá ní Òkè Ìdìbò mi báyìí títí dé Ìparùkù ńbẹ̀ yẹn, ó bàjẹ́ gan. Ọ̀gàgà Òkè Ìdìbò mi báyìí, ọ̀kọ́lá pé àwa gan ò dáwọ́ dúró láti jẹ́ pé à ń kó òkúta síbẹ̀, à ń kó yèpẹ̀ síbẹ̀. So tá a bá ní nǹkan tó jẹ́ pé ládùúgbò wa bí òkúta, à kó wa, à fi mọ́sìn mọ́tò kó wá síbẹ̀. Iná ni ọ̀nà yóò fi tí ìbàjẹ́ jù báyìí lọ. Àwa rọ àwọn ìjọba kan ṣàánú wa, nítorí mọ́rúwá ń gba bí, mọ́tò ń gba bí, ọ̀kadà ń gba bí, ọjà ní bíbá. Á rọ̀ wọ́n, á bẹ̀ wọ́n kán bá wa ṣe bíbá yìí.
Ní àkókò òjò, báwo ni bí ṣe ń rí?
Àkókò òjò, bíbá yìí kò kì í ṣe rí rárá. Omi máa ń kún ojú títì yẹn dáadáa nítorí pé àwọn tí ń rìn lọ gan, inú omi ni wọ́n máa ń rìn. Kọ́ta bíbá yìí ò dáa rárá rárá. So àròjọba kán ràn wá lọ́wọ́ lórí àwọn ọ̀nà yìí, kán bá ní ṣe.
Ẹ jẹ́ ká tún kọjá lọ sí ọ̀nà tí ó gba Òkèdìbò kọjá náà lọ sí Ìparùkù, oríta mẹ́rin Ìparùkù iná ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ní ìlú Oǹdó, ọjà gangan, ọjà Ìparùkù. Ọjà oríta mẹ́rin yìí ń ló wá láti oríta Àyálájé náà ló tún lọ sí oríta Ṣòkòtí, náà ló tún kọjá lọ sí àdúgbò Ìparùkù tó wá láti Òkèdìbò. Òun náà lẹ̀ ń wò yìí, ó bàjẹ́. Ń bọ́ bá ti di àràárọ̀ báyìí àbí lọ́wọ́ ọ̀sán, àwọn aráàlú wọ́n máa bu omi sí orí títì wọn torí bí eruku bó ti ń bò wọ́n. Ojú ọ̀nà náà lẹ́rìí. Ẹ̀yin aláṣẹ ìjọba, aláṣẹ ìlú, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Ẹ bá jí gìrì, ọjà gbogbo ayé ńlọjà lóńdó. Bí ọba ìlú èbó tó bá déni lálejò ní ìlú Oǹdó lónìí, inú ọjà gan ni wọ́n ti ra oúnjẹ tí ó jẹ sùn. Gbogbo oúnjẹ tí ọba ìlú èbó tí yóò jẹ kó tó di pé yóò padà sáàyè rẹ̀, nínú ọjà yìí ni wọ́n ti ra gbogbo rẹ̀. Ẹ wo bí ojú ọ̀nà ọjà wọn bó ti dìbàjẹ́ tán. Ó nira fọlọ́kọ̀, ó nira fún onímọ̀rúwá, ó nira fẹ́lẹ́sẹ̀, ó sì nira fún àwọn ọlọ́kadà. Ẹ̀ ti rí i báyìí lójú wòran yín. Ẹ̀yin ìjọba, ojú òní tì yín o.
Àmín Elédùmarè.
Ọkọ ọba, àdá ọba kò ní í kọ yín lẹ́sẹ̀.
Àmín Elédùmarè.
Ojú ọ̀nà yẹn ò dáa rárá o, ó máa ń gbé wa ṣubú ni. Ọ̀nà yẹn ò dáa, onímọ́tò ń gbabẹ̀, wọ́n ṣẹ̀ fill ẹ̀ ń sìn ni. Òun náà ló jẹ́ kí mọ́tò máa gbabẹ̀ báyìí. Kán jọ̀ọ́, kán bá wa tún ṣe. Ọlọ́run á tún ayé wọn ṣe. Kán jọ̀ọ́, kò ṣeé kọjá o. Tán bá ti lè load bí báyìí báyìí, Ìyálájé náà wọn lọ́ máa gbà. Wọn àṣojú ọ̀nà yẹn kò ní ìtì rárá, kò tiẹ̀ látúnṣe. Tójò bá ti rọ̀ báyìí, adágún odò máa wà ń bẹ̀ tó jẹ́ pé èèyàn máa ń sá fún ni pé ṣé ó lè gbéyàn lọ àbí ò lè gbéyàn lọ nípa ròkùn. Ọ̀nà yẹn ò dáa rárá rárá.
Kò tiẹ̀ dáa rárá, ó ń gbẹ̀yàn ṣubú ni, àti mọ́tò àtọmọnìyàn kò dáa, àti márúwá. Àwa pàápàá ìgbà tó yá a dáwó àkó gíráfù sí gíráfù yẹn dẹ̀ ti wọlé tán. Ẹ jọ̀ọ́, a bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run kan bá wa tún ṣe. Ẹ jọ̀ọ́, kò dáa rárá rárá, ó máa ń fa accident. Ọmọnìyàn lásàlá èlé rìn Wọ́n á lè rìn, ṣe ló wọ̀ bí kànga. Ó ti bàjẹ́, kò dáa rárá, kò tiẹ̀ dáa. Mo ní adáwó àkó gravel sí 40,000. Gbogbo wa, àwa oníṣọ́ọ̀bù àtàwọn aládùúgbò, àdá 40,000 àfi kó load gravel kan sí. Gravel yẹn dẹ̀ ti wọlé tán, kò dáa.
Kí gọ́ọ̀mẹ̀ntì lè bá wa bójútó ọ̀nà, torí àti ẹ̀ ti mọ̀ pé wọ́n ti ń try, wọ́n ń ṣe díẹ̀díẹ̀ bọ̀ nípa bíbá kò bójúmu rárá àtọ̀. Bíbá dẹ̀ ní díjì Oǹdó gangan tí gbogbo èèyàn ń gbà. Àwọn tó ta ọjà gan ní bíbá wọ́n ń complain, wọ́n àtàmọ́ kò sí. Mọ́ra máa ń load bí mọ́tò ń load bí gan, ó ń pa wá lára. Àwọn mọ́ra tó ń load bí wọ́n dẹ̀ ń tọ̀ ní padà ní ọ̀nà yóò dáa rárá àtọ̀. Bí dà pé àwọn tó òṣèlú yẹn gan ò kì í gba bíi ni tá bá ń gba bí wọ́n mọ̀ pé bíbá yóò dáa, kò dáa rárá, kán lè bá wa ṣe bíi lákòókò òjò kò tiẹ̀ dá owó ọ̀sìn, kò sí mọ́tò tó ń gba bíi, kìkì omi ni, kìkì omi, kò dáa. Kán lè bá wa bójútó bíbá kán ṣe bíi fún wa. So àti ẹlẹ́sẹ̀ o àti ọlọ́kadà o, kò dáa.
Ẹ jọ̀ọ́, abẹ àwọn ìjọba wa ni kó bá wa mú ojútó ọ̀nà wa ní Ìparùkù. Kò jẹ́ ká ta o àtà àmọ́wó lọlé. Mọ́rúwá máa ń gbé àwọn ọmọ ṣubú every time ní. Ẹ jọ̀ọ́, kó bá wa dá sí ọ̀rọ̀ Ìparùkù. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ ṣe láti tó tiẹ̀ jẹ́ kó wá bá wa grade ẹ̀ tóun tiẹ̀ dọ̀dà sí, kó tiẹ̀ wá bá wa grade ẹ̀. Àti lọ́lọ́lọ́lọ́lọ́lọ́ wọn ò dá wa lóhùn. Kó jọ̀ọ́, àrò ebi ń pa wá o, àtà o. Ọ̀nà tá a dẹ̀ nínà lé ní ilé. Ẹ jọ̀ọ́, abẹ àwọn ìjọba wa ní òtórí tọlọ́run. Nígbà òjò kò dáa, ìgbà ẹ̀rùn ó burú jáì, kò tẹ̀ sílẹ̀ tó da. Ṣàbẹ̀ wọ́n ni tó tẹ̀ jẹ́ wọ́n máa bá wa grade ẹ̀ tóun tẹ̀ tí dọ̀dà sí, kó wọ́n bá wa ṣe àtà.
Ọ̀nà Ṣòkòtì náà lẹ̀ ń wò yìí, inú ọjà náà ló gbà o. Ẹ wo afárá kan tó wà ń bẹ̀, ẹ wo bọ́n ti kó igi sínú kòtò tí ń bẹ ń bẹ̀, afárá ti já.
Ó ti já pátápátá.
Ó ti já. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ẹsẹ̀ táyà ọkọ̀ tí ń já sínú kòtò tẹ̀ ń wò yìí. Ẹ̀yin aláṣẹ ìjọba, ẹ dìde kẹrin àwọn aráàlú lọ́wọ́ lábala yìí.
Ẹ dákun.
Ojú òní tì wá.
Àmín.
Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ o.
Àmín Elédùmarè.
Kódà ẹ̀yin aráalé àti èrò gbòòrò, bóyá ẹni gbàjarè tẹ́ fẹ́ ké sí wa lábala Elétí Ọ̀fẹ́ yìí, ẹ láǹfààní, nọ́mbà tí ẹ̀ ń wò lójú wòran yín o, níbẹ̀ lẹ́ pè wá sí bàbá ti parí ètò ni o, torí bẹ́ẹ̀ ti ń pè lọ́wọ́lọ́wọ́ báyìí àti ìlé gbé bí ìpè yín bó ti ń wọlé àti ìlé gbé, ṣùgbọ́n tá bá ti parí ètò tán, ẹ̀yin ẹ pè wá kẹ́ ẹ ké sí wa. Bóyá text message ni àtẹ̀jíṣẹ́, ẹ fi ṣọwọ́ sí wa níbi tí bàtà tó bá ti ń ta yín lẹ́sẹ̀ nílùú yín, á fi tó jọba létí. Ẹ má gbàgbé ìjọba ìpínlẹ̀ Ondo, àwọn èèyàn ló Òkìtìpupa wọn làwọn ò ní ná o láti bí ọdún 15 àti ké lórí ètò yìí. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín Elédùmarè.
Bí a ti máa ń gé pété lórí ètò Gbàgede Ìlú fún tòní nu ọmọ Ọdúnládé, àní máa dígbàdì kèrègbè wa ká máa bá tiwa lọ́lé wa.
Lónìí. Bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti àárọ̀. Ẹ wẹ̀dẹ̀ tí mọ̀ pé gbogbo yín lẹ ṣe kí ni lẹ gbádùn bá ti ṣe fún yín lórí ètò lónìí. A dẹ̀ gbàdúrà lọ́wọ́ Elédùmarè pé ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ dẹ̀ fi ń gbọ́ wa n kò ní di.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ, àṣẹ.
Ẹ o pé fún wọn bá ọjọ́ tó wá kù nínú oṣù yìí, tó kù nínú ọdún yìí, lágbára Elédùmarè, àní fi ọ̀wá ọkàn wa àní fi wá ṣàwátì.
Àmín, àmín, àmín o.
Ẹ o, ẹ̀yin èèyàn wa, ẹ dẹ̀ ti mọ̀ pé èmi náà ni ọmọ yín tó ṣàtàṣàtà, ọmọ yín tó pẹ̀pẹ́, Mercy ọmọ Ọdúnládé lórúkọ tèmi. Lágbára Elédùmarè, ẹ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ tún máa ṣe kí ni, ẹ tún máa rí wa. Bàbá JP.
Gbogbo ará alẹ́ àtèrò gbòòrò, gbogbo ẹ̀yin èèyàn tí ń wòran wa lóde àgbáyé, àjọṣepọ̀ ò ní bàjẹ́ o.
Àmín Elédùmarè.
Àwa là á máa wá, ẹ̀yin náà ńlá máa bá, àjọ máa fi gbádùn sayọ̀ ní gbogbo ìgbà.
Àmín.
Bóyá ẹ fẹ́ polówó ọjà yín lórí ètò yìí, ẹ fẹ́ kéde, ẹ fẹ́ ṣe ìpolongo, ẹ wo nọ́mbà tí ń bẹ lójú òmùmọ̀wòrán yín o, ẹ ké sí wa lórí nọ́mbà òun. Ntẹ́ ẹ bá ń tà, á sọ fara àlù owó ọjà tó lè ṣe aráyé láǹfààní ni o. Ntẹ́ ẹ bá ń tà, ntẹ́ ẹ bá ń ṣe nílé iṣẹ́ yín, níbi okòwò yín, á máa júwe ọ́fíìsì yín, àwọn èèyàn sì máa bòyìn bí èrùn. Ẹ máa tà wìtì wìtì wìtì. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín Elédùmarè.
Lórúkọ àwọn ọ̀gá wa níkànnì yìí àti àwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ olóòtú ètò wa Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ ọlọ́wọ́ bọ́tìní wa tí ń taari wa sórí atẹ́gùn yìí Fúbára déédéé, lórúkọ gbogbo wọn, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní Olóhùn Iyọ̀ ni mo fi ń wí pé ẹ̀ láyọ̀ lápàdé bí Olúwa bá fẹ́ lọ́sẹ̀ tí ń bọ̀. Èmi làkànní ikọ̀ olókun ọ̀la, ọmọ Gbadégẹṣin, orí adé nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé. Ẹ wo, à ń wí fún yín pé Ó dìgbà o.
ó dìgbà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.